Nípa ẹ̀, òun náà ni ọ̀rọ̀ tí ń jà rìnrìn káàkiri gbogbo orí afẹ́fẹ́, tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ń sọ pé wọ́n ti release Abdulrahman Oríyọmí Hamzat àti ìyá wa Ṣílẹ̀kùnọlá Naomi àti brother wa tí wọ́n jẹ́ Muslim brother, principal Islamic High School. Lóòótọ́ ni, nítorí pé ọmọnìyàn tí ọmọ ẹ̀dá ọmọ fẹ́ náà ni kí nǹkan ó rọrùn. Ẹnìkan ò ní jó lóríire kọ́ máa fẹ́ kẹ́dẹ̀ ẹgbẹ́ wọn máa bẹ nínú ìnira. Ntí yóò máa wùyàn òun náà ni kẹ́dẹ̀ ẹgbẹ́ èèyàn kọ́ máa bẹ nínú ìrora, kí ẹ̀dá ẹgbẹ́ èèyàn kọ́ máa bẹ nínú ìdùnnú, kẹ́dẹ̀ ẹgbẹ́ èèyàn kọ́ máa bẹ lálàáfíà. Ntí ọmọ wu ẹ̀dá nìyẹn, pàápàá jùlọ ẹni tọ́lọ́wọ́n bá àlékè ọlá bá ṣe ní olóríire. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn ẹrú Ọlọ́run tá à ń sọ yìí, kò tí ì sí kankan nù wọn tó ti jáde o. Wọn ti release ẹnì kankan wọn. Ẹ jẹ́ kí n sọ the reason why tó mú mi dúpẹ́ tí mo dú. Ó ní pé tí ẹ̀dá bá tiẹ̀ sọ̀rọ̀, tí ọ̀rọ̀ bá ní bọ́rọ̀ ẹ̀ bá ní impact lọ́dọ̀ àwọn tọ́lọ̀ ń kà yẹ nínú ayé, tí wọ́n jẹ́ aláṣẹ nínú ayé, tí ẹ appreciate ipò sọ̀rọ̀, wọ́n dẹ̀ fún ọ̀rọ̀ rẹ ní sympathy wípé lágbájá a ti gbọ́ ọ, a sì ṣiṣẹ́ lórí n tó fẹ́. Àwọn èèyàn báyìí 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 náà ti gbìyànjú, kì í ṣèwọ nìkan, àwọn báyìí náà ti gbìyànjú. Lẹ́yìn tó jẹ́ pé kò sí ẹ̀dá kankan tó gbọ́dọ̀ ní ìgbésí ayé tí wọ́n ń pè ní ríyà. Ríyà ó ní àlẹ́ àwò. Ẹni tó bá jẹ́ alálẹ̀ àwò, alálẹ̀ àwò ó ní àwọn ẹ̀dá tó bá jẹ́ pé gbogbo ìgbésí ayé wọn ní tí wọ́n fi ń retí òun náà ní làádà. Kódà wọn ń retí làádá, torí pọ́lọ́ wọn bá pàtàkì làádá jù làádá lọ. Làádá lọ̀rọ̀ tó níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́ ń sọ nínú Al-Qur'an tó ní innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Olúwa ní gbogbo ń kírun tọmọnìyàn bá ṣe tó ń tì yín bá jẹ́ ẹni tọ́lọ́wọ́n bá ṣe ní mùsùlùmí, tó jẹ́ ibadullah, tó jẹ́ ibadur Rahman, tó jẹ́ ẹni tó ní istiqama, kò gbọ́dọ̀ máa retí pé nǹkan kan bẹ tóun ń ṣe tí wọ́n fi gbọ́dọ̀ sí òun ní thank you. Who are you tó ń retí thank you? Don't. Ó gbọ́dọ̀. Àníyàn rẹ̀ la fi gbọ́dọ̀ máa ṣe gbogbo ń tá a máa ṣe láyé torí kálíbà rẹ̀ san re. Ní àkótán, òun ni pé wọ́n ti release Abdulrahman, wọ́n ti release Olórí Naomi, wọ́n ti release principal Islamic High School. Léyìí tó jẹ́ pé láàárọ̀ yìí, ṣe mọ̀ pé gbogbo wa la mọ̀ njọ́ tọ́lọ́run bá ti dá ọmọnìyàn, òun lọmọnìyàn tí máa ń wà nínú nǹkanjú. A máa ń kánjú débi pé tá a bá ti fẹ́ nǹkan, a máa fẹ́ kí nǹkan yẹn ó máa ṣe wàràwàràwàrà. Ẹ̀dá kan nínú ayé, ẹ̀mí rẹ̀ ò lè kó lo ìṣẹ́jú kan nínú ibi tí wọ́n ń pè ní correctional center. Ká tó sọ pé yẹn máa lo days, ká ló yẹn máa lo weeks, ká lè yẹn máa lo month, kì í wúyàn. Nǹkan yìí lé ẹni tó jẹ́ pé ó máa ń wà mashgul. Ẹni tó wà mashgul lẹ́ni tó máa ń busy, ẹni tí kì í ráàyè, tí kì í sì ṣe pé ń fi ọjọ́ ayé rẹ̀ ṣe tiẹ̀. Gbogbo àwọn ẹ̀dá yìí ní tí wọ́n ń fọjọ́ ayé wọn ṣe tẹni ẹlẹ́ni ni. Lápèjúwe, jẹ́ mọ́ látòrí principal Islamic High School sí ẹni tí ń tọ́ ọmọ nítorí káwọn ọmọ ó lè yè, sọ́jọ́ ayé rẹ̀ sí tiẹ̀ ní fi ń ṣe yẹn, èyí ń fi ń tún ọ̀la àwọn ọmọ ṣe nì. Lẹ́yìn náà, ẹ jẹ́ ń darí sọ́dọ̀ ẹ̀yìn Olórí Naomi.
Olórí Naomi tó jẹ́ pé philanthropist ni, ẹni táànú ọmọnìkejì máa ń ṣe ni. Ẹ jẹ́ ń sọ bẹ́mi àtolórí Naomi ṣe mọ́ra. Kì í ṣe pé prison yìí ló jẹ́ àmọ́ra rárá. Olórí Naomi, wọ́n ti wá sọ́dọ̀ mi rí ní inú school mi, lọ́lọ́run kádàrá kí wọ́n wá, tí wọ́n gba aago mi ní ọ̀dọ̀ ìkan nínú àwọn presenter, Ṣeun Awódélé. Lẹ́yìn náà wọ́n wá, Ọlọ́run wá kádàrá akamara. Mo wá pe olórí, mo wá ní, "Olórí, bí ẹ ṣe wá yìí, ó kún mi lójú." Wọ́n sì ti ń pè mí tipẹ́ ṣáájú kí wọ́n tó wá. Mo wá ní, "Pẹ̀lú ògo Ọlọ́run, ń wá láti wá bá yín lákùrẹ́." Wọ́n á send the address. Mo wá lọ bá olórí Naomi lákùrẹ́. Nígbà náà n tí mo lọ rí olórí sí, ó ní ọ̀rọ̀ ìsẹ̀mí àwọn àti bàbá wa Ọ̀jájá, ó ní mo lọ sí, torí pé ní tó bá jó lóríire, ó gbọ́dọ̀ rí pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin olólùfẹ́ méjì, kó má ní contribution rẹ̀ nínú tó ń ṣẹlẹ̀ yẹn. Àmọ́ lọ́hùn lọ́ba tó ní gbogbo nǹkan lánìí tán o. Ní ọjọ́ náà, Àkúrẹ́ ni mo sùn mọ́júmọ́ ọjọ́ kejì. A sọ̀rọ̀, mo á lọ sùn. Nígbà òdìjọ́ kejì la ṣẹ̀ wá make a conclusion lórí ọ̀rọ̀. Ẹ mọ̀ yí pé kò sí ntírù mi lè bá olórí sọ. Ntí mo lè bá wọn sọ, òun náà làwọn ọ̀rọ̀ tó jẹ́ pé mo keep ẹ̀, ká ẹ lè mọ̀ pé it's not this matter òun ló so wá pọ̀. Abdulrahman àbúrò mi ni, ọmọ Ìbàdàn ni. Alhaji Kunle Hamzat, èmi ni mo mú Alhaji Kunle Hamzat perform hajj. Èmi ni mo lead wọn ní Mecca, ní Beit Latik, deliver lecture fún wọn láràfá ní year 2000. Dídé tá a dé láti hajj ọdún náà, ó ní Alhaji Kunle Hamzat, ó ní ọ̀pẹ́ tọ́lọ́run fi kádàrá pé kí wọ́n máa bọ̀, nítorí pé lọ́dún yẹn, àsìkò tá a lò ní Malik Abdulaziz International Airport ní Jeddah, ó jẹ́ bíi ọ̀sẹ̀ 2 àti ọjọ́ 3. Ibẹ̀ ni Alhaji Kunle Hamzat ti sọ fún mi bí ẹ̀ẹ̀ta àwọn ṣe rí. Kódà wọ́n ń prepare mind èmi àtàwọn tá a jọ jókòó pé ha, Ọlọ́run tó lọ́run ló kù pẹ̀lú òtútù tó wọ ara àwọn yìí, ha ha, tọlọ́run ló kù. Náà bá fi advice nígbà yẹn, ara àwọn tó fún mi nímọ̀ràn pé kí n ní private organization, kí n ní private kí n ní tí màá fi kó àwọn èèyàn perform hajj, ó ní Alhaji Kunle Hamzat wà. Bóyá bí ijọ́ kejì àbí ijọ́ kẹta tá a sọ̀rọ̀ yẹn, ó ní plane ṣẹ̀ṣẹ̀ wá kó wa ní Jeddah. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ní muamala èmi àti Abdulrahman Oríyọmí Hamzat. Abdulrahman jẹ́ ẹ̀dá kan tí orí náà rí rẹ̀. Abdulrahman ní orí náà rí rẹ̀ mi. Bó ṣe ga tó ní ó ṣe wálẹ̀ tó tí ó bá respect yàn. Bó ṣe ga tó yẹn, ẹ mọ̀ pé ń tó ga tó ṣìgbọ́n lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó ṣe rere ńlẹ̀ tó bá ti di àsìkò tó fẹ́ ní discussion pẹ̀lú ẹnikẹ́ni. That is number one nǹkan tí mo kọ́ rí lára Abdulrahman. Mi ì mọ bó ṣe ń ṣiṣẹ́ lòmíì o, àmọ́ sẹ́ ẹ mọ̀ pé ń tó kúrú lèmi, mi ì ga. Àmọ́ bí Abdulrahman yóò bá kí mi, bó ṣe ga tó ní ó ṣe lọlẹ̀. Kò ro bí òun ṣe ga tó. Ẹ dákun, ṣé mo tó bí ni? Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ní ipa tí Abdulrahman ń kó lára àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá, ipa tí Abdulrahman ń kó lára àwọn opó, ipa tí Abdulrahman ń kó lára àwọn olòṣì, àwọn tí wọ́n fẹ́ fọwọ́ ọlá gbá lójú, ipa tó ń kó nínú ayé ìyẹn ò ṣeé kà.
Ní ọjọ́ kan, mo fẹ́ ta ilẹ̀ mi kan, mo wá lọ sọ́dọ̀ Abdulrahman. Wàláyé, Abdulrahman òjò tó one minute tó fi bọ́ọ̀ta sí mi, ọbọ̀ọ̀ta sí mi, kò lo ìṣẹ́jú kan, gbogbo àti bẹ́ẹ̀nbẹ́ẹ̀ pátá ló filẹ̀, ó sì gbé mọ́tò rẹ̀ tẹ̀lé mọ́tò mi, àjọ lọ sórí ilẹ̀ náà. Ṣẹ́rí téèyàn bá rí bí èèyàn ṣe rí yẹn, ẹni tẹ́ ẹ bá rí tó wà nípò gíga títún rẹ̀ lẹ̀, ẹ kí Ọlọ́run lára ẹ̀. Ṣẹ́rí gbogbo ń tà wá ń ṣe pátápátá nínú ayé, kò sí ń tọ́lọ́run fẹ́ fi takaburu ṣe. Ní tí wọ́n ń pè ní takaburu, òun ni proudness. Kéèyàn ní proudness attitude, kí pride ti pọ̀ ju ń tó jẹ́ àbí ń tó ní àbí ń tó mà lọ. Bí Ọlọ́run ṣe wá ní kí olórí Naomi orí òun, ẹ rí i pé mo sọ̀rọ̀ kan níjẹta, mo lémi ò ní pe olórí ní ex-wife bàbá wa Ọ̀jájá, mi ní pe olórí bẹ́ẹ̀ abadan. Ìgbà mo débẹ̀ náà, mi ì pe olórí bẹ́ẹ̀. Bí olórí ṣe jẹ́ pé ọmọ tí mo lè bí dáadáa ni, mi ì lówó fún ẹni mò ń lò, màmá ìyá wa, màmá ìyá wa. Kò sí ní tó fà á ju pé ìgbà tí olórí ti lè jẹ́ ìyàwó bàbá wa nífẹ̀ẹ́, ó ti dìyà gbogbo wa, ìyá everybody ni. Ẹ wá jẹ́ kí n ṣàlàyé. Ní àná, ẹ rí i pé mo dágbére, mo ní pé màá yọjú sí prison. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ o, kí n tún dúpẹ́ o látòrí bàbá wa tí wọ́n wà lókè, tí wọ́n maintain khilafa Nàìjíríà, bàbá wa Ahmed Bọ́lá Tinubu. Mo kí yín, bàbá wa Jagaban, Ọlọ́run bá lékè ọlá ò ní padà lẹ́yìn yín. Lẹ́yìn náà, lẹ́ẹ̀kan sí i, mo tún kí bàbá wa Ishaq Oyètọ́lá tí wọ́n jẹ́ former governor ní Ọ̀ṣun State, tí wọ́n jẹ́ nǹkan nínú àwọn mínísítà ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí yín púpọ̀, nítorí pé kò sí ẹ̀dá náà láyé tí ò mọ muamala yín àti bàbá wa lókè. Níwọ̀nba bí mo ṣe mọ láti gbọ́rú message yín, gbọ́rú message bàbá wa lókèlókè, privilege ló jẹ́. Mo ń láti appreciate ẹ̀. Kí ni mò ń wá? Kí ni mò ń lé? Kí lèèyàn fẹ́ jẹ́ nínú ayé? Ṣùgbọ́n alhamdulillah, Ọlọ́run ọba àlékè ọlá, kìí ṣe pé mo yó, ṣùgbọ́n wọn bá alálùmọ́jìrì ẹnìkan ọ̀wá ní jẹ́ ẹni tó jẹ́ onísàárà nínú ayé, kẹ́dà kan wá jẹ́ ọlọ́rẹ, kó wá wà ní ibi tí àwọn Abdulrahman wà yẹn. Ẹ̀yẹn wo ìyá wa Naomi, owó tí wọ́n fi prepare oúnjẹ kalẹ̀ lásán yàtọ̀ sí owó tí wọ́n fẹ́ há tó fi prepare oúnjẹ kalẹ̀ ní ọjọ́ yẹn lásán, owó náà kò mọ ní 25 million tán ní àtọmọdé àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin tó bá wà ńbẹ̀ yẹn ni ò gbọ́dọ̀ mọ́ jẹun, ni wọ́n gbọ́dọ̀ mọ́ gba takeaway. Ẹ wo ohun tí preparation yẹn, ká tó wá sọ envelope tí wọ́n fẹ́ fún everybody. Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ náà wá padà wá já sí. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin èèyàn, wọn ti release wọn o. Ìgbà tí mo wá dé prison lánàá, nítorí pé ẹni tó bá jẹ́ ọ̀dájú, tó jẹ́ ọ̀tá Ọlọ́run, ó ní yóò máa wo àwọn ọmọ ìyá rẹ̀ nínú ìnira, tínú rẹ̀ ó sì máa dùn. Mo búra lóko Ọlọ́run lẹ́yìn, oorun mi ò ra jaja o. Ní aago 3 àbí bíi after 3 lóru, òun ni mo send voice message sí PA bàbá wa tí wọ́n jẹ́ PA bàbá Oyètọ́lá lóru èní yìí, nítorí pé ọ̀nà ọ̀dọ̀ wọn ni mo ti gbọ́rọ̀ òdùnnú tó jẹ́ kí n máa yọ̀. Bá a bá sì gbọ́rọ̀ òdùnnú táwa appreciate ró òdùnnú, ó mì pé tí wọ́n bá foore léèyàn lọ́wọ́ náà, èèyàn ò ní dúpẹ́.
Ó ní appreciation tí mo show, òun ló jẹ́ ń kọ́ ní both letter and verbal, ló jẹ́ ń wí láhán, ló tún jẹ́ ń kọ́ ní lẹ́tà sí wọn. Ẹ jẹ́ kí wọ́n á lọ tààrà sí ọ̀dọ̀ Executive Governor of Oyo State, Engineer Olúwaṣèyí ọmọ Mákindé. Ẹ jẹ́ ń lọ tààrà sọ́dọ̀ yín, Governor. Nínú Alukur'an, Ọlọ́run ní fadhakir. Alukur'an náà ni màá fi dojúkọ yín, torí gómìnà àti gómìnà mùsùlùmí àti ti Christian àti tẹ̀ǹtì kì í ṣẹ̀sìn méjèèjì náà ní. Kódà ẹni tí ò ti ẹ̀dọ́ lọ́mọ, ẹ̀yin ni gómìnà everybody, ẹ̀yin ni first citizen of Oyo State. Tí wọ́n bá níta ni ọmọ number one lọ́yọ̀ State, governor of Oyo State ni òun náà ni Engineer Olúwaṣèyí Mákindé. Ọlọ́run òun ló ní ẹ ṣíra yín létí. Gómìnà, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Abdulrahman o, ẹ ràn wá lọ́wọ́ o lórí ọ̀rọ̀ Oríyọmí o. Gbogbo ìrànlọ́wọ́ yẹn wà lọ́wọ́ yín o, pẹ̀lú power àti personality tó lu ọba àlékè ọlá fún yín. Ó ní lóòótọ́ abiyamọ tòótọ́ ni yín, léyìí tí ò sí èméjì mbẹ. Tó bá jẹ́mi náà ní màá kọ́kọ́ ṣe bẹ́ẹ̀. Èèwọ̀ ni àfẹn tí ò bá ní sympathy, tí èè bá sábíamọ. Onírú tó ṣẹlẹ̀ tó yẹn ó ṣẹlẹ̀ táwa ní káwọn èèyàn yẹn ọmọ rìn lọ freely láàrin ìlú. Ah, bí ìgbà téèyàn bàjọba rẹ̀ jẹ́ ni, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ti dáa pé pẹ̀lú àṣẹ ẹ̀yin tẹ́ ẹ nílùú, òun náà ni wọ́n fi ní ẹ lọ fi wọ́n sáhàámọ́. Wọ́n dẹ̀ fi wọ́n sáhàámọ́. Ṣùgbọ́n ẹ dákun, àfi Ọlọ́run ọba àlekè ọlá bẹ̀yìn, ẹ má jẹ́ kí fífi ilẹ̀ wọn láhàámọ́, ẹ má jẹ́ ó pẹ́. Health-wise, Abdulrahman ò lálàáfíà o, irọ́ ò dáa o, la'natullahi alal kadhibin. Ní ti ìlera, olórí Naomi ò lálàáfíà o, wàláyé tàlá. Ní àná tí mo tún wo ojú principal Islamic High School, ha, ó terrible, ó terrible o. Ẹ̀wọ̀n ọ̀jọ́lé o, ẹ̀wọ̀n ọ̀jọ́lé o. Àwọn àgbàlagbà wọ́n ní àkúkà máa ń wá sáàkà fi ṣí dà. Tí gbogbo wa bá lọ lọ́sàn-án, tá a tó 1,000 tá a lọ wò wọ́n, tó bá dalẹ́ tí wọ́n fẹ́ sùn kọ́, sẹ́nìkan wà pẹ̀lú wọn lálẹ́ ni? Ǹjẹ́ wọ́n ní access láti bọ́mọ wọn sọ̀rọ̀? Wọ́n ní access láti bá ìyàwó wọn àbọ́kọ wọn sọ̀rọ̀. Wọ́n l'opportunity láti bára ilé wọn kankan sọ̀rọ̀. Ẹ̀yin olóyìnbó ń pè kíní kan ní psychological trauma. Tí wàhálà bá pọ̀ jù, tí rònú bá pọ̀ jù, ó máa ń set in trauma ni. Psychological trauma, ó máa affect the brain. Tí wọ́n bá lọ ní brain trauma, kò sí ní tí ò lè yí sí. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin aráàlú, wọn ti release àwọn èèyàn yẹn ní prison o. Ọpẹ́ mi tí mo dá òun lọ́pẹ́ pé wọ́n ṣàdéhùn pé pẹ̀lú ògo Ọlọ́run kò ní pẹ́. Ẹ wá méjì ọpẹ́, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ọba wa fìyọ́nú rẹ̀ kún yín, Ọlọ́run ọba wa foríire rẹ̀ kún yín, Ọlọ́run fàánú rẹ̀ kún yín. Tá a bá rò dáadáa ní táwọn èèyàn rò pé àwọn fẹ́ ṣe wọ̀ láì dáadáa ní kó tó dùn wọ́n rò. Àníyàn tá a bá fi ṣiṣẹ́ sí lògá aṣẹ́, kì í ṣe ibi tíṣẹ́ bá já sí. Kò sẹ́dá náà láyé tí ẹ fẹ́ ṣàṣeyọrí lórí ní tó bá fẹ́ ṣe. Ó wá kú bọ́mọ nìyẹn ó ṣe ṣe. Ọpẹ́ tá a dùn wọn já dúpẹ́ yẹn jálẹ̀. Ẹ ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run àtànẹ́bí Muhammad. A fi Jesus Christ, a fi bẹ̀ yín Christian tẹ̀ wà níjọba. Bàbá Ṣèyí Mákindé, mo fi Jésù Kristi bẹ̀ yín. Ẹ dákun, ní àná, ah, ó ní agbára gan o. Ó tún ẹ̀ẹ̀mejì tí mò ń sọ̀ kalẹ̀ tí mò ń gùnkè, mò ń sọ̀ kalẹ̀ tí mò ń gùnkè láti lọ́ọ́ bá ọmọ ìyá mi sọ̀rọ̀. Ẹni tó bá wúlò láwùjọ, ìwọ̀nba làáfíà jẹ́ mọ́.
Ọlọ́run ní fìyà jẹ̀yìn náà, ẹ ràn wá lọ́wọ́. Ẹni tó bá jẹ́ pé wúlò, mo sọ̀rọ̀ kan, mo tún fẹ́ tún sọ. Ẹni tó jẹ́ pé station rẹ̀ nìkan òun ló fi announce program ẹyọ kan tó rí báwọn, ẹni téèyàn lè lò ní. Kódà nínú òfin ẹ̀sìn, nínú òfin ṣẹ̀ríà, ṣẹ̀ríà ní tẹ́ ẹ bá rí ẹnìkan tó ṣe aburú, táburú náà lágbára, tẹ́ wà ń kọminú lórí pé báwo ló ṣe ṣe, tẹ́ ẹ bá interview rẹ̀, tẹ́ ẹ test ẹ̀, tẹ́ ẹ rí i pé ó ní brain tó fi lè ṣèlú láǹfààní, ẹ bá yí aburú yẹn sí dáadáa ni. Kẹ́ ẹ wá sọ fún lápèjúwe, téèyàn bá jẹ́ olè tó wá ja olè tó lágbára, tó lè yẹn wá wà successful, tó rí ìjà, tó jẹ́ pé gbogbo òrìn tó rìn ṣe ní gbogbo ẹ̀ rọrùn, Ọlọ́run wá padà wá ní kọ́wọ́ tẹ̀ ẹ wá rí mú. Ṣẹ̀ríà ni ẹ pè é, interview rẹ̀ pé ọpọlọ tó fi jalè yìí, só lè fi bá wa ṣe báyìí, só lè fi ṣe léyìí, só lè fi ṣe léyìí. Nítorí ẹ̀ ń sọ yẹn ni pé ẹni tó rí ní radio station, radio station ẹyọ kan, ẹ mọye radio station tó wà n'Ìbàdàn ni wọ́n tó 63, 63 ni mo pè ó, six ẹ̀fà àtẹ́ta ó ní radio station tó wà n'Ìbàdàn nìkan tó jẹ́ FM. Àwọn FM kan tiẹ̀ ń bẹ tí wọn ọ̀rẹ́ ní ya inú ọ̀nà wọn. Nígbò jẹ́ pé àwọn kan lọ́lọ́ máa kó gbogbo àlùbáríkà fún bọ́lá tí í ṣe nìyẹn, ẹnìkan ò lè bí. Bẹ́rò bá pọ̀ tó fẹ́ gba nǹkan, Ọlọ́run ó kó 99 fẹ́lòmíì, Ọlọ́run ó kó 88 fẹ́lòmíì, Ọlọ́run afẹ́lòmíì ní 50, afẹ́lòmíì 40. Ibẹ̀ náà ni òsì tí ń fẹ́ nìkan kan rárá. Fúnra ẹ̀ ló wí bẹ́ẹ̀. Ó ní àwọn yaksimuna rahmata rabbika. Sẹ́yìn ẹ̀yìn èèyàn ọmọ bí mi léèrè pé báwo lèmi Ọlọ́run ṣe ń pín oríire ni. Èmi ni mo mọ bí mo ṣe máa pín, ibi ó bá sì wù mí ni mo máa foríire sí. Ẹ já wo bí tí àwọn ẹrú Ọlọ́run yìí wúlò sí, ẹ já wo bí àǹfààní wọn. Ọlọ́run bá ò ní padà lẹ́yìn, ẹ̀dá kan ò ní jẹ́ olóríire. Kórí Abdulrahman àti olórí Naomi níbi tí wọ́n wà yẹn àti Principal Islamic High School, kó má sun ẹkún kúrò ńbẹ̀. Èyí ò lè fi ìdùnnú kúrò ńbẹ̀ o. Tó o bá fi ẹ̀rín wọ ọbẹ̀, èyí ò lè fẹ̀rín kúrò ńbẹ̀, torí pé ẹni ó lọ ọbẹ̀ gan lánàá nígbà tá à ń sọ̀rọ̀ ibẹ̀ lẹ́nìkan ti ń sọ pé ó ti hàn mọ̀ pé tó ń sọ ní ìtumọ̀ tó lágbára. Ah, ó ní mo ní appointment. Ah, ó ní mo ní màmá tètè lọ, ẹ jọ̀ọ́ màmá. Òun ò mọ̀ pé kẹ́lí mo láppointment yẹn fìtínà ní fáwọn tí wọ́n ń bẹ láhàámọ́. Sáwọn ní opportunity láti attend sí appointment táwọn ní, program wo làwọn ní tí wọ́n lè lọ opportunity àti answer? Kò sí. Ẹni tó sì ń sọ̀rọ̀ náà jẹ̀bi, ẹni yóò jẹ̀bi, ó láppointment lóòótọ́, àmọ́ rò appointment wo lèèyàn lè ní ní ibi ọ̀dọ̀ ìjọba o? Ẹ sọ fún mi o. Irú báwo lèèyàn ṣe lè sọ pé òun busy tó o nígbà téèyàn bá ń gba ìbáwí lọ́wọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ń control ìlú? Ọlọ́run ọba àlekè ọlá ò ní padà lẹ́yìn yín. Ọlọ́run ò ní pòun ò ṣe tiyín mọ́. Ẹ dákun, ẹ ṣe ìrànlọ́wọ́ yìí fún wa kó pé. Ẹ má jẹ́ ó jẹ́ pé kàn fún wa ní ìró ìdùnnú, ẹ fi ìdùnnú yẹn lé wa lọ́wọ́ kí gbogbo wa dúpẹ́, ká jubilate. Wọ́n ń bẹ ní prison o, wọ́n wà ní prison o. Ẹ máa bá mi share ilé yìí náà, kẹ́ ẹ bá mi share rẹ̀, ẹjọ́ wọ ìgboro lọ. Ẹjọ́ bá ń dé tí gómìnà Ṣèyí Mákindé o, ẹjọ́ ó dé tí gbogbo wọn o. Mo mọ̀ pé ti share rẹ̀, gbogbo ẹ̀yin olóríire, ẹ̀yin tẹ́ ẹ bá ti rántí share rẹ̀, máa share rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yẹn, bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú mi yẹn náà ní kẹ́ ẹ máa share rẹ̀. Àánú Ọlọ́run ní kú lọ́dọ̀ yín o, oríire rẹ̀ ò ní fi ẹ̀yin náà lẹ̀ o. Condition tí wọ́n wà critical o, ó ní agbára o. Wàláhì tàláhì summa billahi làzim, kì í ṣe pé wọ́n wólẹ̀ o, àmọ́ psychologically onílàákàyè kan ò lè rí mood yẹn kó èèyàn mọ̀ mọ̀ sunkún nu tí ò bá lè sunkún síta. Ìyàwó Abdulrahman, ah, àwọn ọmọ rẹ̀ wọ́n wá ẹkún mu ni.
Wọ́n ń wọ ẹ mọ kéèyàn máa sun ẹkún bí ẹni mu gàrí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ já ronú sí àwọn tí gbogbo wọn ń bọ́, àwọn tí wọ́n ń fún lóúnjẹ, àwọn tó jẹ́ para wọn làwọn náà ti ń jẹ́ èèyàn. Ọlọ́run náà ní sí i máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá dá ẹnìkan, yóò kó àrísìkí ẹgbẹẹgbẹ̀rún èèyàn sọ́wọ́ ẹ̀, tó ń tiyàn ọ̀bá náà bí ọjọ́ ọ̀nà sí ní ọ̀jẹ̀ ìyà. Bọ́lọ̀ ń ṣe kó fáwọn èèyàn yìí, ó ní nǹkan míì tí wọ́n lè fi ṣe. Àìmọye silent billionaire tí ò dẹ̀ sí ọmọ ìyá ẹ̀ láǹfààní rí, ó dẹ̀ mẹ́ǹtì ẹni owó ẹ̀ lọ, torí rẹ̀ owó rẹ̀ ò dẹ̀ tán. Kò torí pé kò sóore Ọlọ́run, torí pé kò sẹ́ni kankan lóore kó wá fa owó rẹ̀ sẹ́yìn náà. Àwọn kan bẹ bẹ́ẹ̀. Ẹ báwọn kan làwọn tí wọ́n ní àrísìkí tí wọ́n wà òkè débi pé private jet ni wọ́n lò. Àìmọye wọn tẹ́ pé kò sílùú tán lè fẹ́ lọ, inú private jet tí wọ́n ló máa gbé wọn láti bí lọ bíkíbi lágbàáyé. Ẹnìkan ò sì mọ̀ wọ́n. Wọ́n bẹ́ẹ̀ ní Ìbàdàn tá a wà yìí náà. Àwọn tí owó rẹ̀ gan tó lè ra owó gómìnà wà ní Ìbàdàn yìí, ká tó sọ pé gbogbo ayé. Tí wọn bá ṣàánú èèyàn, ẹnìkan kan ò lè bí wọn. Eléyìí náà yóò tún wá fàánú sẹ́yìn, àwọn èèyàn tún wá nífẹ̀ẹ́ ṣàánú mọ́. Ọlọ́run bá lékè Ọlọ́run ní padà lẹ́yìn yìí. Mo ṣe máa ń sọ̀rọ̀ mi sí nínú ìdùnnú mi feel okay, èmi náà feel alright. Ọlọ́run bá lékè Ọlọ́run bá wa pẹ̀lú yín. Bàbá Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ bá wa tẹ́tí sí gbogbo ọ̀rọ̀ àwọn abiyamọ. Ẹ lo personality yín. Kóòtù tí wọ́n ti gbé àwọn èèyàn yìí lọ prison, kóòtù state ni, kóòtù state ni. Gbogbo agbára yìí lọ́lọ́run bá àlekè ọlá fagbára yín ká. Tó bá yí pé látòkè ní ẹ ràn wá lọ́wọ́, ẹ tó bá wa put more effort káwọn ẹrú Ọlọ́run yìí, àwọn ẹ̀dá yìí kan fi bọ́ sínú ìdùnnú padà, káwọn èèyàn fi kí wọn kú oríire. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ wọ́n máa tàti prison gbé wọn lọ sí hospital. Ọlọ́run ní padà lẹ́yìn yìí. Ẹ dákun torí Ọlọ́run. Ọlọ́run ní pòun ṣe mọ́. Àánú Ọlọ́run máa pẹ̀lú ẹ̀yin náà. Ẹ dákun, ẹ ṣe dáadáa fún wa. A mọ̀ pé ń ṣe dáadáa, ẹ túbọ̀ bá wa ṣe dáadáa. A mọ̀ ń tẹ́ ẹ fẹ́ ṣe fún wa ìlóore, a mọ̀ lọ́pẹ́, a appreciate yín, a ní ṣàìmoore fún yín. Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ọlọ́run ní inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Lẹ́ẹ̀kan sí i, mo mọ̀ wípé pẹ̀lú ògo Ọlọ́run, á padà dúpẹ́ ìdùnnú láìpẹ́ yìí. Á dẹ̀ kí yín pé ṣeun, á dẹ̀ kí Ọlọ́run náà wípé ó ṣe. Ọlọ́run ní padà lẹ́yìn yín pẹ̀lú ògo Ọlọ́run. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Tawaffana musliman wa alhiqna bis salihin. Allahumma adkhilna al-jannata ma'al abrar. Ya Aziz ya Ghaffar ya Rabbal alamin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wọn àti ìfi àwọn Oríyọmí lẹ̀, wọn ètí ìfẹ́ nìkan kan wọn lẹ̀ o. Ọlọ́run bá pẹ̀lú yín o. Salamu alaykum wa rahmatullahi.